Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
البارزي هو منذر بمقاله.
Gbogbo ayé ní gbádùn yín, tinú wọn ń dùn, àyè ní gbádùn yín máa ọlọ́mọ fi ṣàdánwò fún yín láyé.
زجرا على باقي يسيء فعالا.
Wọn àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú yín.
البارزي أفريقيا تعرفه كذا.
Gbogbo ayé náà ti máa yín káàkiri gbogbo ayé.
يوروبا بل أمريكا في منالا.
Máa yín nílẹ̀ Yorùbá, wọ́n ti máa yín gbogbo Amẹ́ríkà lápapọ̀.
البارزي دوما يصلي للنبي.
Báyìí Ọlọ́run jẹ́ máa yọ bọ́jọ́ tí yọ ń jojoojúmọ́, Ọlọ́run má jẹ́ wọ̀kùn láíláí.
صلوا على من بلغ الرسالة، صلوا على من بلغ الرسالة. بسم الله الإلاف، بسم الله الرحمن الرحيم، إلاف قريش.
إلاف الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
حياكم الله.
اللهم صل على سيدنا محمد
الله عليه وسلم.
وعلى آل سيدنا محمد
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك على الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات.
آمين.
من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Gbogbo àwa tí Ọlọ́run fi wá sí ayé oríire yìí níwájú bàbá olóríire, bàbá àgbà, bàbá tí ìjà ṣáájú wa rán gbogbo àwa tá a dé lẹ́yìn yányán àtàwọn tó dé tẹ̀lé wọn láti ibi títí ń bọ̀ lọ́hùn. Bàbá àgbà Tajul Adab.
الله الله تعالى.
Ìrẹ́ni tí ó bá wí sókè dáadáa.
أدبية أبدية من شيخنا تاج الأدب، أدبية أبدية لشيخنا تاج الأدب.
Wàhálà náà ti jẹta òun ló bí ọ̀la tèní. Àìwá sùn lérí ọ̀la tèní mi ò ní jẹ́ ká fi ọlá pìtà lọ́la.
أدبية أبدية لشيخنا تاج الأدب.
Mo kí kalẹ̀ bàbá àgbà.
أدبية.
Láti jẹta dáná dèní tí ó fi dọ̀la ilé àwọn ẹni ọlọ́wọ́n bò ní expiry date.
لا تنسى أصلك يا فتى.
Ẹni ó rí èní tó lówó wọn ránà àtàná náà ni ò ti ránà mọ́ ń dẹmọ náà ni ó tẹ̀lé àná ò tẹ̀lé ní àná rẹ̀ ló sunwọ̀n tó nǹkan.
لا تنسى أصلك يا فتى.
Maulana bàbá àgbà Tajul Adab.
لا تنس أصلك يا فتى.
Maulana Sheikh Kamaluddin Al-Adabi.
علما إلى ما تنتسب.
Ìrẹ́ni tí ó bá rí radiyallahu ta'ala anhu.
شيخ اللبيب العلمعي.
Bàbá àgbà náà là á rí kalẹ̀ yìí.
أصل الأصول بلا رياب.
Ee.
بركاته عمت جميع الأرض بين الأعاجم والعرب.
Bàbá àgbà, a máa dúpẹ́ fọlọ́hún.
أدبية كمالية.
Adabiyatun abadiyatun.
أدبية أبدية لشيخنا تاج الأدب.
Bàbá àgbà ní kalẹ̀ nù ni.
أدبية أبدية لشيخنا تاج الأدب.
A dúpẹ́ fọlọ́hún.
الحمد لله.
Ẹni tó ò tí ì mọ bí ó ṣe parí ayé rẹ̀, má ti fọlá rẹ̀ tọrọ.
أدبية أبدية.
Ìbẹ̀rẹ̀ lẹ́lòmíì máa ń ní kéé ní ẹ́ndín o. Ẹni níbẹ̀rẹ̀ tó ti dùn wáyéwáyé, o ti sáré fọlá rẹ̀ tọrọ lóhun mẹ́ńtọ̀ rẹ̀, àgbákò tọ̀ sí ọ lẹ́nu.
لشيخنا تاج الأدب.
Àbí múfì tí ètí tán àti ìsọ bóyá ó dùn àbí kò dùn. Gbẹ̀yìn múfì ni ó já mọ́. Àwọn tí Ọlọ́run fún nígbẹ̀yìn dáadáa tó fún wọn ní akibatun saliha. Ìwà bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi.
أدبية أبدية.
Nínú ntọ́lọ́wọ́n ọba òkan lè fi ṣe kífèwé fún yẹn ní ha o. Ọlọ́run ọba èyí tí ẹ bá yẹn ṣeré débẹ̀. Ọlọ́run lè mọ abẹ́lé rí bú ṣeré kó sì fún lọ́lá. Ẹni Ọlọ́run bínú sí fa yóò sọ ráyé lò. Ayé gan ó tún pè lólógo. Èso ò wọ náà lálùkì àmọ́ o, àmọ́ ó gbádùn ayé yìí ná.
أدبية أبدية.
Àmọ́ ntọ́lọ́wọ́n bò lè fi tọrẹ fẹ́ni tí ò bá nífẹ̀ẹ́. Ọlọ́run lè má nífẹ̀ẹ́ èèyàn tí ó sì tẹ ayé lẹ̀ fún. Ọlọ́run ò gba tiẹ̀ fa, yóò sì máa ráyé ṣe. Ayé ó sì máa pè lólógo. Ọlọ́run ó sì máa pé òun ò gba tiẹ̀. Àmọ́ ẹni Ọlọ́run ò gba tiẹ̀ nínú tí ò lè fi bá a ṣeré ni kígbẹ̀yìn rẹ̀ dáa.
أدبية أبدية.
Dábàá ń ka nípele títí ń bọ̀. Ìpele títí ń bọ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run ò béèrè débẹ̀, wọ́n ṣiṣẹ́ rẹ̀ ni, wọ́n wá jèrè ẹ̀.
لشيخنا تاج الأدب.
Bàbá wa gbà torí àwọn ẹni Ọlọ́run ò ṣe bá jà. Ẹni báwọn ẹni Ọlọ́run jà ha, tó fi èébú wọn tó fi sí awọ́rò táyé fi wá mọ̀ ọ́, yóò ní àárọ̀ o, kódà yóò lọ́sàn-án, àmàlẹ́ rẹ̀ ò ní sunwọ̀n.
أدبية أبدية.
Ẹni Ọlọ́run ò ṣe bá jà, báwùsà ti ń tẹ̀lé wọn àárí. Ọlọ́run báwùsà ti ń tẹ̀lé wọn kí àárí wọn. Wọ́n ti lu ẹlòmíín gbóngbó báyìí nísìnyí. Òun wò mí páyé ń sun wọn fóun ni. Gbogbo ẹni bá bá wọn ṣọ̀tá yóò kú ikú mẹ́rin kó tó kí ikú gangan, ikú tọlọ́run bá. Ikú mẹ́rin kan ní òkọ̀kọ́ pa á. Mountain bizuli kó tó kò láyé ó gbọ́dọ̀ yẹ̀yẹ́. Ó gbọ́dọ̀ yẹ̀yẹ́. Àwọn ẹni Ọlọ́run ò ṣe bá jà.
أدبية أبدية.
Mountain bilfakiri kó tó kò láyé gbogbo bí ó jẹun dé yóò padà tọrọ jẹ tayọ bẹ̀.
لشيخنا تاج الأداب.
Ah, èmi máa sọ, mo ní bó bá tiẹ̀ bú àwa tèmi, dákun mọ́ bú tàná. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, mo káànú ẹbí wọn ni o. Gbogbo ìdílé rẹ̀ mo káànú o. Torí ìdílé mi ń jẹ́ ìyà kan lọ́wọ́ báyìí, èèyàn kan péré ló ṣẹ̀. Èèyàn kan péré ló ṣẹ̀ nínú ìdílé mi. Èèyàn kan péré ni. Ọlọ́run wá fi àwọn kárí gbogbo wọn. Àwọn tí ó mọ̀ dí. Ọlọ́run fi ń kìlọ̀ fún Muhammad gbà wọn.
الله عليه وسلم.
Pé ẹ jẹ́ mọ̀, wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ bẹ̀rù àgbákò kan tó bá dé, tó já sí pé tágbákò òun bá dé, àwọn tó sẹ́nì kọ́kọ́ ní òfèrí ko. Àwọn tí ó mọ̀ díẹ̀ sẹ́ náà, wọ́n gba pàṣẹ́ǹtì díẹ̀ ńbẹ̀. Nkí bàbá wa gbanú ni.
الله حياته.
Ìlú wa l'Ógbómọ̀ṣọ́ yìí.
Àmọ́ kú eríire.
Alhamdulillah.
Kún ìta tí ń ṣe bọ̀. Àwọn míì bá wọn lórí ire ṣe, àmọ́ wọn ò ríra ara wọn ṣe.
Allah.
Ìyẹn sì bó lórí ire rìn kò ní ó dáa fún gbà míì báníyàn rẹ̀ ò bá dáa. Sóyẹ kí ẹ̀ tún ṣàgbákò lára náà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa gbà àmì wa ní Ìgèrè, ah, ẹ́ Gèrè, ṣé mo wí dáa? Wọ́n lọ gbọ́ wá tiẹ̀.
Ayyakumullah.
Ẹ́ kéré, ah, àmọ̀ dúpẹ́ fọlọ́hún.
Alhamdulillah.
Mo gbádùn bàbá púpọ̀. Nǹkan parí, nǹkan pa ó pamọ́ sára bàbá wa àgbà Sheikh Kamaludin Adabi. Mo gbádùn bàbá yányán tí èsè pàṣẹ ń wá kí púpọ̀ púpọ̀, ó sì hàn nú ọ̀rọ̀ wọn. Ẹni tí yẹn bá tán sára rẹ̀, gbogbo nǹkan ni yóò fi jọ.
Allahu akbar.
Bàbá ń sọ̀rọ̀ látàárọ̀ lọ́rọ̀ tó lówó iyebíye lérí, ọ̀rọ̀ tí yóò gbọ́dọ̀ ná price rẹ̀ táwa gbé sọ́jà. Bàbá wa ń tó lẹ́sẹẹsẹ yìí wá ń wọnú ara mi. Bàbá wa gbà kí látún sọ lẹ́yìn yìí tẹ́ wí bí ọ̀rọ̀ parí sí náà nù. Ṣé wàá sí ń wúlò mọ́ ni ẹ̀jẹ̀ wọn ẹ̀ mọ́jà tara wa tá ń ya wèrè táwa fà sí. N tó mọ̀ ṣe níwọ̀ ẹ̀rí bú náà ni ó mọ̀ fi ṣe wá sí jù. Èyí tó dùn ṣe tó mọ̀ ṣe ìwà Abú tó dùn lọ́wọ́ rẹ̀ jù, òun ni ó dùn lẹ́nu rẹ̀ ń bí wá sí. Ṣé bá sọ láwọn tàná tán wò máa la wá sí wọn la mọ̀ ṣe tá à ń fi gbogbo àgbákò ayé káàkiri kùsì. Wá sí owó tí mọ́ àfáà tó bá lè sọ̀rọ̀ ní ìsìn tó bá lè pààyàn lẹ́rìn, ayé ò ní gbọ́ tiẹ̀ tó nǹkan. Gbogbo àwa di kọ̀mẹ́díà kalẹ̀ ṣé wàá sínú àwọn àgbàlagbà mọ̀ ṣe wá sí wọn mọ̀ sunkún. Ìgbólómi ti jáde lójú mi gbẹ̀yìn. Wá sí wọn fẹ́ ṣe ní ìsìn tí ó jẹ sunkún. Bóòlù ṣe fẹ́ easy gan. Ọlọ́run ní ta bá ń kálukú á ní bó bá rẹkún sùn ṣé bí ẹni tí ń sunkún ìyìn lè ṣe bẹ́ẹ̀ kò easy gan. Pé mo jẹ́ fẹ́ dẹ mọ́ pé ẹkún ń gbé mi. Ìgbẹ̀gbẹ́ òkàn wulẹ̀ wá yá ni. Torí Nàìjíríà tàwa yìí ti dá adájú pa. Ẹni ò mọ̀ wá ìkáwù nísìnyí, Nàìjíríà ti kọ́ ní wákà. Kò wá easy àti sunkún mọ́. Àwọn àgbàlagbà náà máa ṣe wá sí náà máa sunkún làwọn tí ń gbọ́ wọn náà tún máa sunkún. Ìbá sàwọn tàná tán nífẹ̀ẹ́ la èmi máa ń sọ fáwọn èèyàn. Mo níbi yẹn ó bá fọlá tó bá fẹ́ gba bẹ́nẹ́fìtì lọ́dọ̀ Ọlọ́run kíákíá, fọlá àwọn tàná tọrọ. Ah, mo fi bàbá báàgì mo fi tọrọ, ó tí ní nǹkan gbà wájú Ọlọ́run. Mi ò tanra mi, ó tí fẹ́ kankan wájú Ọlọ́run. Bẹ́nẹ́fìtì yóò sì máa ṣe slow mo ni, kò ní dé bọ̀rọ̀. Àmọ́ àwọn tàná òun, àwọn ni èsè wanted. Ṣé láyé Instagram yìí bàbá? Níta fẹ́ wò wọ́n wá gbé ká mọ́lẹ̀. Bó bá lọ ṣọ́ọ̀bù dátà nísìn, níta fi ń níta ń wò lọ́nláyìn. Yàmọ̀ túbúlà sàrà irú tọ́lọ̀ wọn bá wí kìí ṣe àlìkíyàmọ̀ mọ́ o, online ni o, social media ni o. Tá bá tú fóònù kálukú nísìn, ìwọ ṣe ibi àbáyédé, ó lọ́ọ̀kì fóònù, ó tún lọ́ọ̀kì WhatsApp. Bí ìbá sọ pé ó tọ́jú àgbákò ká máa síbẹ̀. Kò nídìí kí wọ́n kàn yọ kọ́lọ̀ ní ẹ ó yá afẹ́ gbé tó gbá ẹsẹ̀ rùn kákà mọ́ tú WhatsApp fún kálukú báyìí. Kó ní kálukú máa sọ pásíwọ́ọ̀dù rẹ̀. Tágbà kò bá ní ṣẹlẹ̀ nísìn.
ولا تترك رسول الله يوما.
Ọ̀dọ̀ bàbá àgbà, ìwọ tó bá lè yòbá nẹ́bí dáadáa rò òní fún ọ̀dà rúmọ́.
فما على الصلاة على محمد.
Ògbómọ̀ṣọ́ la wà yìí. Àyòbá nẹ́bí kí ló dé?
شفاء للقلوب الأدياء.
Dákun, bí yàrá bá tún sùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bá ń ṣàánú rẹ̀. Tó bá jí tí ò dáhùn dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n ti gbé ẹ̀mí rẹ̀ travel out. Ẹlòmíì ò sí yà ìmọ̀ Ukraine ló wà. Ń rí mọ́ ṣe ń na bọ́ǹbù báyìí. Wọ́n fi bọ́ǹbù lé kiri. Bí ò bá dá lóhùn dákun bá ń gbá ń kó. Ọlọ́run kọ́ ní í ṣe é mọ́. Wọ́n escort ẹ̀ dé yà inú ni.
شفاء للقلوب.
Àwọn bàbá débi tí àwọn bàbá dàgbà dé yìí, tá a sì tún rẹ́mi wọn lò pé.
آمين.
Bàbá ń bẹ pẹ̀lú wa, wọ́n wo gbogbo ohun tí ń lọ lálàáfíà. Ìwọ ọ̀dọ́ fa kí ló ti fara ṣe? Ó wá hàn òun òsì, ó sùn fá, ó tún lálàá kó ó tún sùn lójú oorun.
شفاء للقلوب لعادياء.
Bí ẹ bá lè pẹ́ jù lójú oorun, ní tí ó máa jẹ náà máa fi lọ. Ó ti yóko tó sún ọ̀sùn fún oúnjẹ mi lọ. Ojú oorun tó kún lọ, ọ̀nà tẹ́kẹ̀wé ló ń jà sí. Wọ́n ń nà fa lójú oorun lójú ayé, aṣọ ti fàyà mọ́ lọ́rùn.
ونور مستمد من محمد.
Dákun má sùn. Ah, ìwọ tó ìwọ ànábì dáadáa, wọn ò tún ní ṣòfò mọ́.
بها يسر وتفريح لقرب.
Ó lè bá ànábì tó kí bànújẹ́ máa bọ́ ọ lò.
وتفريح لكرب.
Má dààmú, kí ló ń ṣe ẹ́?
بها يسر وتفريح لكرب.
Èmi máa sọ, mo ní gbogbo ànábì tá gbogbo àdánwò tá ànábì fò dàrú. Ọlọ́run máa mọ̀ fi gírèdì ọ̀nà fún wa ni. Níwájú bàbá àgbàlá wa, bàbá wa Amiru kéré, ṣé mo wí dá? Bàbá ẹ dákun, ẹ má bínú. Mo gbádùn bàbá púpọ̀. Bàbá ti ṣe wá sí. Àwọn sàláì má sọ̀rọ̀ ni. Èmi ti gbádùn bàbá. Á pàdé láyè tó pọ̀.
إن شاء الله.
Nǹkan pamọ́ sára àwọn àgbàlagbà. Àfàwà náà, owó ni kókó àbí sàbí ànábì, owó ni kókó.
الله.
Dúpẹ́ fọlọ́run, owó sì ṣe kókó lóòótọ́. Òsì ò gbọ́dọ̀ gbáyàn mú. Gbogbo bí a bá wà tábà ló sì mẹ́bẹ̀ tètè jápa, wọn fẹ́ jó ráyé lónìí. Àbí owó àrìn kì í tí sápá fi wá jọ kọ́kọ́ lọ́rùn. Tóun wá jẹ́ tán fi jóúnjẹ ọ̀sán, àbẹ́yìn wá jàjẹsùn, bó sì bá pọ̀jù láyé yẹn, wọ́n lọ Ọlọ́run kẹ́yìn sí yẹn ni. Má lé owó lékú lédè, àmọ́ àwọn àfọ̀ ni a máa wo owó. Má fi àgbákò wo owó dé. Wà lọ́nà ẹ̀tọ́, ọ̀nà ẹ̀tọ́ tó bá mọ̀ fi wówó. Torí tó bá gbọ́nà eré ibú owó, tó bá rówó nǹkan kò padà ní níyì mọ́ o. So máa pọ́ ọmọ téè tí jẹun, òun ló máa ń ṣe kíní sí. Ọlátà ìtì ní ní máa ń níyì, tó bá ti dọ́wọ́ yẹn tẹ iyì rẹ̀ ó dínkù. Wọ̀nà ẹ̀tọ́ kò fi wà. Bó sì bá pọ̀jù láyé yẹn, à ó má lè yàwó rẹ̀ ó tún mọ kúnlẹ̀ kí. Ọlọ́run má fi òsì bá wa lò.
آمين.
Ànábì olówó lákàntì, àmọ́ lọ àwọn olówó lẹ́gbẹ̀ẹ́ tí ń bá bí àbùkátà. Má jẹ́ kí méjèèjì ṣòfò fún ọ. Ò lówó. Dùkẹ́ni dùkọ́ bólówó ṣe. Dùkọ́ tiẹ̀ mọ àwọn olówó díẹ̀ díẹ̀ tọ́lọ́wọ́ máa fi bí àbùkátà rẹ. Tí méjèèjì bá pòfo fún yẹn ó léwu o. Láì dájẹ́ ńlò lẹ́yìn. Tí méjèèjì bá wá pòfo nítorí tọlọ́hun, èní ló pòfo òun, wá fi ìbànújẹ́ èní kò fẹ́ra dùnú ọ̀la. Gbogbo wo lè ní 2-0, àbí gbogbo wo lè ní a lè kó gbogbo pọ́ìntì ńlẹ̀. Ẹlòmíì ayé ò dáa fún, àmọ́ ọ̀run ò ní dáa fún. Ẹni ayé bá wá dáa fún, tọ̀run ò dáa fún, nǹkan kan ò dáa fún náà nù. Àmẹ́ni ọ̀la bá dáa fún, tẹ́ni ò bá sunwọ̀n tó nǹkan, ìbànújẹ́ ọ̀la àbí ìdùnnú ọ̀la yóò pa ìbànújẹ́ tèmi rẹ́. Àbáwọ̀ owó ni kókó, ọ̀dọ̀ yín mo ti lọ.
الله حياته.
Inú mi dùn pàtàkì àpè mí, mo ká àgbàlagbà níkàlẹ̀. Bàbá wa Khalifa Tijaniya ní gbogbo ìlú wa l'Ógbómọ̀ṣọ́ yà yín, ọlọ́mọsàjà rí yín pẹ́.
ولا تترك رسول الله يوما.
Bàbá wa àgbà táwọn ẹlẹgbẹ́ wọn, ọlọ́mọ sàlékún dáadáa.
آمين.
Ẹ dákun, ẹ má di àǹfà lójú, ẹ má di bàbá lójú, ẹ bọ́ sẹ́gbẹ́ kan báyìí.
فما أهل الصلاة على محمد.
Bàbá wa Shehu Action, Ọlọ́run nípa action wọn yìí la.
آمين.
Bàbá wa Shehu Ramu yóò mọ dá sí biiznillah.
آمين.
Bàbá wa tí ó dààmú àbí Yóò máa dá sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Bàbá wa Uzaifa, ọlọ́mọsàjà rí i pé.
Àmín.
Bàbá wa Wọlé Ọlá, Ọlọ́run ní lóhùn òṣè mọ́ o.
Àmín.
Yóò máa dá sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Bàbá wa Sultanul Mufassirin, ọlọ́mọsàjà rí i pé bàbá.
Àmín.
Mufti yóò máa dá sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Àwọn afọ àwọn alápapọ̀, Ọlọ́run máa ṣàlékún dáadáa.
Àmín.
Bàbá wa Amiru, ẹ̀yin náà ní mọ̀ pé o níwájú bàbá wa àgbà níkàlẹ̀, ọlọ́mọsàjà rí i pé. Ibi tí bàbá bá dé yìí tí bàbá tún fi ń ṣàìsùn, àwọn tí wọ́n bí wọ́n ti ṣe é débi ká má dààmú mọ́, wọ́n sì tún wá ń dààmú ká tó wá níwọ̀ tó ra jẹ kù bá lé tó tiẹ̀ fi ronú ná.
Àmín.
Kò sí foundation lé àrídúwá ní yóò máa dá síbi ìsìnlá.
Àmín.
Àwọn bàbá wa yìí tó ní tá a máa wò kọ́ ṣe gbàdájí àpè mí. Bẹ́ẹ̀ sì ni àwọn òde tí àwọn obìnrin bá ti pè mí sí báwọn èmi máa ń fẹ́ yọ ọ lọ. Kí ló ń wí? Táwọn wa gbọ́n tí ó dùn mọ́ wa nú pa ẹ̀.
Allah.
Tí ó máa wá di tí wá ń dójú tì wá. Àmọ́ àzákìrà tó pè mí ìmọ̀ hangi wọn ni. Tí bá gbọ́n tó kù díẹ̀. Táwọn arò mi polú ẹ̀ náà ń ṣe bẹ̀. Sinimá alájẹ alẹ́jì tí èsè tìyẹn mọ́yàn nísìnyí. Bàtà kí ẹ sáwọn sọ gbà àwọn èyí sàzákìrà ò kọ́dà wọn ti bẹ lẹ́nu ẹ̀ tipẹ́. Inú mi wá dùn parí. Ní tó dùn mí nú parí nìyí. Bàtà jẹ́ àwọ̀dọ̀ mi. Wọ́n wá gbé fóònù fún ọkọ wọn. Wọ́n ní kọ́dà àwọn àfáà náà bẹ́ẹ̀ bí àwọn ọkọ mi náà ní inú mi wá dùn. Ẹ lọ́kọ lé ó dà báwọn. Gbogbo heartbreak tóbìnrin bá léwu kó fèsì má lò lọ́kọ mọ́. Kò sí bọ́kùnrin bá ṣe lè hàn lè mọ̀ tó. Má lè bí tá a bá a dé ìyá àmọ́ wa dálé mọ́sú ni. Kò pè rẹ o. Sìtìránì lílmọ̀ àti aṣọ àṣírí méjì náà ní bẹ fóbìnrin. Alákọ̀ọ́kọ́ náà ni azawju ọkọ rẹ̀. Tóbi bá ti bàlágà kásì wádìí á ń bẹ́ ń lé ọkọ. Aṣọ àṣírí kan nù. Obìnrin ò wá sí ilé ọkọ mọ́, ntòkù tí ó túbọ̀ láṣìírí lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà ní kó wà nù sàárè. Bó o bá ti rí, má lò rí mọ́, pé bí o bá dé àmọ́ wa dá a ṣe ni, má dá a ṣe o. Torí rí ibú ti pọ́ńtà ju oríire lọ, ojoojúmọ́ sì lè rí ibú ń polówó rẹ̀. Ojoojúmọ́ ni iná ń sọ fọlọ́run, ojoojúmọ́ ni máa ń sunkún wájú Ọlọ́run báyìí, iná jahannama gẹ́gẹ́ ó máa sunkún ni pé sóhun ó sì rérò. Ọlọ́run sì ń fi lọ́kàn balẹ̀ pé la'amla anna jahannama minal jinnati wan nasi ajma'in. Ló fi já sí pé eré rẹ̀ fọ́nbù rárá, eré ibú náà ni máa ń polówó ara ẹ̀ jù. Ó wá fi jẹ́ lọ́wọ́ á jẹ́ kí eré ibú fẹ́ fi fẹ́ kárí díẹ̀ púpọ̀ ká má ní díẹ̀. Àtàjà wa láwọn ń bẹ lé ọkọ wa táfọkọ wọn hàn mí tí mo bá wọn sọ inú mi wá dùn, ó tún dùn yàtọ̀. Nígbà mo tún wá dé yàyín tí mo tún wá pàdé bàbá, inú mi wá dùn pín pé alahamudu Pé a adúpẹ́ fọlọ́run, owó kọ́ là ń wá lòde mọ́.
Lillah.
Bá a bá wá owó lòde, a gbọ́dọ̀ rí yìí bẹ́ẹ̀. Èso àfáà tí ń ṣe àrùn kúlàfáàwù ẹni ń bẹ́ dé rẹ̀, òní máa ń wà mí gbogbo bí tá a bá ń lọ. À ń lọ sí Èkó láàárọ̀ yìí nìsín, a ní kóun sáà máa sùn lóòtẹ́ẹ̀lì. Nígbà tá a dé tá là ń wọ bíbọ̀ lẹ́ẹ̀kan náà, ẹ má jà wọ bí wá lẹ́ẹ̀kan náà o. Ṣé ẹ rí dírẹ́bà mi, ó ju kù sí yù lọ. Ó ju kù sí yù lọ, wájú àwọn àgbàlagbà láwa yìí o. Ogun kun dírẹ́bà òun ké kù sí yù. Ọlọ́run ni ó sponsor kù rẹ̀. Dírẹ́bà, èmi ò kọ́kọ́ jó sùn náà, sóòsùn pé sóhùn òun ti géèjì, tó ló ti géèjì hẹ́n. Tí bá rí pé ń pajúdé bákan, abeg park. Lásìkò yìí, mo fi ní ẹ kọ́kọ́ fi hòtẹ́ẹ̀lì hàn wá kó lè sùn náà. Ibi tí mo ti lọ kìí sọ̀rọ̀ owó mọ́.
Àwọn àgbàlagbà ti sẹ́tù ẹ̀, mo ní tí fowó ṣe o. Kí ni fowó ṣe bó? Àwọn àbá kan la nídìí owó jù. Kí ni fowó ṣe tí mo ṣe gbéyàwó sílé?
ولا تترك رسول الله يوما فما على صلاة على محمد.
Ah! Mo bá Alhaji wa owó ní kókó, mo bá yín dúpẹ́ púpọ̀.
الحمد لله.
Ṣé ẹ rí bí yóò bá ní pọ́blẹ́mù ní gbogbo ayé yìí, ṣáàdù má ní pọ́blẹ́mù nulẹ̀. Tó bá tún wá ní pọ́blẹ́mù nulẹ̀ náà, má ní pọ́blẹ́mù lára èèyàn méjì kan. Má ní pọ́blẹ́mù lára ìyá rẹ̀. Bó bá ní pọ́blẹ́mù lára ìyá rẹ̀, ah, bó bá ṣe ń tẹ tọ́jú dèèyàn báyìí ò ní kú olójú kan. Sẹ́tù pọ́blẹ́mù láàrin wa àtìyá rẹ̀, ó léwu. Kọ́lọ̀mbá lóun bá ṣe tọ́tọ́ lóun ó kẹ́ ọ. Bọ́wọ̀ ìyá rẹ̀ bá ti yọ̀ kú mbẹ́, Ọlọ́run ó pẹ́ndì kíkẹ́ òun náà. Dìgbà táyì méjì bá sẹ́tù. Ẹlẹ́ẹ̀kejì, má ní pọ́blẹ́mù pẹ̀lú lára àyàwó. Ẹni bá ti sì fẹ́, bọ́tà rẹ bá sì fẹ́ má bàjá mọ́. Ó ti ṣe àgbákò yẹn yẹn. Ayé rẹ ti fínísì. Ẹni bá ti sì fẹ́, ó ti wọjà ánámọ̀ tiẹ̀ látàyè. Tó bá dálì kìyàmọ̀, tó bá tún lè wọjà ánámọ̀ mi, tó tún lè wọ náà mi, iná season 2 ló wọ̀ ọ́n. Season 1 náà ó ti pàdé ẹ̀ lọ́dọ̀ ìyàwó ẹ̀. Lọ́lọ́run fi bá nábì ṣètò ìyàwó. Gbogbo ìyàwó ànábì pátápátá kò sí ìta nábì fẹnu tóòsì báyìí. Ọlọ́run ló tóòsì àwọn ìyàwó ànábì fún un. Ọlọ́run ló bá parí iṣẹ́. Kò jọ dààmú. Torí kò sí tó bá léwu kí ẹ̀ máa gbé bọ̀. Ṣé báwọn obìnrin ní ẹ̀ ń yára ni? Kí ẹ̀ ní pọ́blẹ́mù pẹ̀lú Ọlọ́run gbà mí. Kèé òun èéfẹ́ mọ̀ èé ṣe pọ́blẹ́mù púpọ̀ tó lágbàá. Bí ẹ bá ní pọ́blẹ́mù pẹ̀lú Ọlọ́run, tó bá tuntun padà lọ́dọ̀ Ọlọ́run ní ìsìnkú Ọlọ́run mo túbà o, ìṣe mọ́ o. Ah, gbogbo ìgbà ni Ọlọ́run máa ń sọ pé àná tàwọn àgbà alámọ̀ntà. Èmi ò gbà tuntun bẹ́ẹ̀ tó bá lóun ò sábúrú mọ́ ìyọ̀ǹda ẹ̀. Àmọ́ àwọn ìyá lẹ́yìn àwọn ìyá tán jókòó yìí, ẹni tó bá hangi ayé rẹ̀ báyìí, wọ́n máa dá padà sí roundabout ni. Ló fi já sí pé ara abẹ̀hún má ní pọ́blẹ́mù ń bẹ̀. Ara tí mo bá yín fi dúpẹ́ nù.
Alhamdulillah.
Ọlọ́run fún yín níyàwó tẹ̀yìn. Ẹ bá rẹ́ lómi tí ń jò wálẹ̀ kò ní pọ́blẹ́mù bí kankan o. Ìyàwó rẹ̀ ní fi lákàlàkà. Ọlọ́run fi ìyàwó yín fi yín. Ìdúpẹ́ alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì dúpẹ́, mo bá jẹ́ àwa náà wá dúpẹ́. Ọlọ́run ní ẹ mọ̀ ọ́n tó púpọ̀.
Alhamdulillah.
Ọlọ́run sì ní kẹ́ mẹsẹ̀ yín gbé, kò sí yín lọ́nà. Kò jẹ́ ṣìnà lára ọkọ, kò jẹ́ ṣìnà lára àfáà. Méjèèjì ìhun in tó wájú ó bọ́ sí ni pé kò jẹ́ ṣìnà lára àwọn òbí tó bí yín. Ọmọ mi ń jẹ́ ìyà kan lọ́wọ́ báyìí kìí ṣe ìyá tiẹ̀. Àwọn òbí rẹ̀ gba lónà àgbákò nkalẹ̀ ni wọ́n wá sán tán. Òun wá ń jẹ̀kọ́ oníkó, òun wá ń forí kó tí ò ń ṣe tiẹ̀. Ẹni tó bá ní pọ́blẹ́mù lára àwọn òbí rẹ̀ kò sóògùn tó bá léwu kó léwu kó máa gbé bọ̀. Gbogbo dédé àwọn táwọn òbí rẹ̀ palẹ́kún ká tó bí yóò da ikú tí wọ́n ń padà, yóò sùn dédé ikú àwọn tí wọ́n palẹ́kún kó tó di pé yóò rẹ́rìn. Tí ò bá sun ẹkún tán ẹ̀rín ò ní tọ́ sí. Èrè àwọn òbí yín ni ẹ̀ sì yẹn ń bẹ̀. Ọlọ́run ní káwọn òbí yín dáa ló fi wá jogún àfáà gidi fún yín. Ó jogún àfáà gidi fún yín, ó tún wá jogún ọkọ gidi náà fún yín.
Alhamdulillah.
Ẹ kí àwọn òbí a gbọ́dọ̀ kíru yín. Ní tí ó jà kí yín ni wípé ibi ayé bàjẹ́ dé yìí, ẹ má jà tara wa. Pàṣẹ́ntéèjì táwọn obìnrin kó ń bẹ̀ ló pọ̀ jù. Ọmọ tẹ bá rí nǹkó yára kẹ́kọ̀ọ́ wà kẹ́ tó wà lọ́dọ̀ bàbá rẹ̀, ẹ wà lọ́dọ̀ ìyá ẹ̀. Torí ìyá gangan ní ń bímọ, inú yín gangan lọmọ ń gbé. Ṣé ẹ rí bí ìyá bá da, bí bàbá bá kú díẹ̀ káàtó, ìyá lọmọ òjò o. Dáadáa ìyá máa ń pa ti bàbá rẹ̀.
Ìyá ìmọ̀ pa ìdá bàbá rẹ̀. Àmọ́ bí bàbá bá da, bí ìyá bá kù díẹ̀ káàtó, wàláhì ìyá òun lọ́mú jọ. Torí pàṣẹ́ntéèjì oríire ọmọ èyí tó pọ̀ jù bí ara ìyá ni. Bàbá lè palẹ̀ mọ́ oore kalẹ̀ fọmọ kí ìyá sì fẹsẹ̀ dànù. Èmi fi máa ń sọ ìyá wa nítorí Ọlọ́run. Ẹ̀yin náà láti sí lọ́dọ̀. Ọmọ tó bá dìdààmú àdúgbò lọ́nà èrìbú, ẹ wá sọ́dọ̀ ìyá náà. Níbo lẹ kù sí? Ibi oníkálukú bá kù sí ní tó kù díẹ̀ káàtó. Tí bá ti ń bímọ, kó dákun kó jáwọ́ kó dẹ̀. Tí ò bá kànú ara rẹ̀ kó kànú ọmọ. Ọmọ mi ń sunkún báyìí kì í sẹkún tiẹ̀. Wọ́n ra ikú kalẹ̀ fún ni. Ẹ̀yin yàrá náà lẹ ti pọ̀ jù yà yín. Khadija, yàwó àná Muhammad, àkọ́fẹ́ ànábì àyòbá ànábì mọ́.
Sallallahu alayhi wa sallam.
Èmi bí máa ń sọ fáwọn àtàjọ ọ̀dọ́ náà. Ọlá àwọn ọ̀dọ́ ń ṣèkì. Kò síbi tẹ́mi ò ti sọ. Lẹ́gẹ́lẹ́ bẹ́ẹ̀ báyìí ní mì. Torí gbogbo wa, ìyìn táwọn bàbá wa rí láwọn lára àwọn ìyá wa tán yìí fẹ́ wọn, tán fi bírú wa yìí, òun kọ́ làwa ń wò mọ́ lára àwọn obìnrin. Lọ́lá wo òfìfẹ́ ní ìfirò bí pé yóò sùn wọn, àfi kọ́ lọ́n sànù wa.
ولن تهب البيوت لأنثى إلا.
Àwọn ọ̀dọ́, nítorí Ọlọ́run, ẹ̀kọ́ táwa náà mú wá sí díẹ̀ fún wa nù ni. Wọ́n tó fẹ́ o, má fẹ́ tí ó pa o. Má fẹ́ tí ó jò sórí ibú o. Sórí ìfọ̀kànbalẹ̀ ju owó lọ. Ìfọ̀kànbalẹ̀ òun là gbọ́ ọlá. Tó o bá ti lè rí tí ó gbé ọ, tí ó fún ọ ní ìfọ̀kànbalẹ̀ gbé sílé, tètè dá wà. Òun wá fún màtẹ́rẹ̀ rí bú kankí. Ìgẹ́tì bùbùsì, ìgẹ́tì yànṣì. Ìfi ṣe kínní kan, ìyún nǹkan lè ríre o. Tàtàtàtàtà yóò sùn ọ. Tàtàtà gángan òun gángan ni wà. Èyí tí ò bá lè fẹ́ ọ bó o ṣe mọ, tètè dúró ní lẹ́bù rẹ̀. Ó lè fẹ́ àwọn ọmọ oní wíìgì 200,000. Òun ṣe ní lẹ́sẹ̀, àwọn ọmọ aláìfún 13 Pro Max. Oníyùn kọ́ọ̀ṣì rẹ̀, yìí tó kọ́ọ̀ṣì rẹ̀ nu o. Ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń para wọn jù, ẹ lè wò nínú history, àwọn tí máa ń para wọn jù, àwọn tó ń ní owó pin ni, àwọn tó ń ní ọlá pin ni, àmọ́ Ọlọ́run ò fún wọn dùnú.
ولن
Ẹ̀yin bọ̀, ẹni tó lówó jù gbogbo ayé, Bill Gates, the richest man in the whole world, òun àti ìyàwó rẹ̀ kọra wọn ní last year. Wọ́n fa divorce fúnra wọn, tẹ́ túra wọn ká. Ṣébi táwọn yìí ń lówó dé, tó bá jówó ní máa tún léṣe, sóyẹ káwọn yìí tún kọra wọn. Owó kọ̀dùnú. Nígbà táwọn akọra wọn tán, ẹni tí ìyàwó tán kọ́ lẹ̀ fa, ẹni tó padà wá lè fẹ́ òun ni dírẹ́fà tí ń wà wọ́n. Ó níbi tí dùnú òun wà nù. Dùnú lágbóore o. Khadijatu, ibi tí mo ti lọ́nu, ajé àwa Mariam. Nígbà tí wàá yí bẹ̀rẹ̀ fún Muhammad.
Allahu alayhi wa sallam.
Anabi lè gba wáyé, bá anabi ṣe ń ṣe kìnnì. Nígbà tó wà ní kòtò gògó ra, tí wàá yóò kọ́kọ́ sọ̀kalẹ̀ fún anabi bá ń ṣe kì í bá ń gbẹ̀. Ah, anabi láyé òun já. Tí èsì pàgbà kò fẹ́ ṣẹlẹ̀ báyìí.
Kalla la yukhzika Allahu abada.
Ní tí Khadija kọ́kọ́ sọ fún anabi nu o. Ó ní ya Muhammad.
Allahu alayhi wa sallam.
Fọkàn rẹ balẹ̀. Ọlọ́run bò ní yẹ̀yẹ́ rẹ̀. Ọlọ́run bò ní yẹ̀yẹ́ rẹ̀. Ọlọ́run bò ní yẹ̀yẹ́ rẹ̀, kò ní gbé ọ ṣubú.
Innaka latasilu Rahima.
Akọ́kọ́ ń tọ́lọ́run òfin ní yẹ̀yẹ́ yẹn nu o. Sínú ẹbí rẹ̀ sọ dá mbẹ́. Kó tó dáńtà ó dánú lé náà. Torí rà nẹ́bí látẹ̀sílò Rahima. O máa ń da ẹbí pọ̀. Èsì ẹbí yẹlẹyẹlẹ. Ibi tí bá ti ń bàjẹ́, tí o máa ń dúró dúró kó máa bàjẹ́ sí ni àbí kó látúnṣe. Ibi tí bá ti ń dàrú, ṣé wọ́n ń dúró dúró ẹjẹ́ máa dàrú sọ. Gbogbo ẹni tí bá ń dúró bí ẹyà máa dàrú sọ, ayé tí ẹ náà ti dàrú kalẹ̀ nu o. In advance, kò sí tí ó létò láyé rẹ̀. Khadija ló kọ́kọ́ fi ànábì lọ́kàn balẹ̀. Ìyàwó gidi inú lẹ́nu. Ẹbí tó ń sopọ̀ wọn Ọlọ́run kò ní fi jáwọ́ lẹ́yìn rẹ̀.
Innaka latasilu Rahima.
وتقرئ الضيف وتحمل الكلا وتكسب المعدوم.
Ẹ ṣeun.
وتعين على نوائب الحق.
Àdájì àti wọn bá lé wọn sọ sí mi létí nísìnyí. Òjò owó tí ń bẹ lára obìnrin lá. Tóbi bá náà kà sí ọ pé wàláì máa hàn yín. I will treat your fuck up. Ó wá lè jókòó lè bí Ọlọ́run, ó ń tan rẹ̀, ó lè sálù Kùránì. Ìyún nǹkan ni wọ́n ràn. Lè bá kó bẹ́ẹ̀ ni. Ìtú ó mẹ́lòmíì wọ náà. Ìyálé dáadáa. Nínú à ń bọ̀ láti gbà tí ń ṣe wáàsí. Nínú ẹni tí ń rí pé wọ́n concentrate sí wáàsí mi jù tí mo fi fèsì yàyà wọn ni.
Allahu akbar.
Ẹ rí báwọn. Tí n bá ń ṣe wáàsí bá wojú èèyàn tó ti sùn. Gbogbo tó ń bá kí látijọ́ ìgàn. Àbí ó ti fún ọlọ́mọge àsìkò. Kí tún ni arúgbó àwọn tó ti old ladies tó sì ń dákọ̀ rẹ gbogbo gbà. Aisha sọ fẹ́ fa nàbí. Ojú ànábì yí padà lẹ́ẹ̀kan náà.
Allahu alayhi wa sallam.
Ẹsẹ̀kẹsẹ̀ lójú ànábì yí padà ní. Ah! Khadija ló ń sọ̀rọ̀ báyìí sí. Gbàtọ́ ní gbójú ànábì yí padà, òun náà lọ́pṣàn mọ́. Bá fi kúnlẹ̀ ya ibà ara bàbà níbi àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ojú ànábì sẹ́ wàá wálẹ̀ pé à ẹni tó ní tó ń tó kàn sọ̀rọ̀ kì í ṣèyàn lásán. Khadija nígbà tí gbogbo ayé kọ̀yìn sí mi, òun ló kọjú sí mi.